Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá bá gbósó lẹ́kọ̀ọ́, ta ló ní kó pọ̀? Pọ̀ pa. Big body, big engine.
Today, Oniba Ekun is giving out thousands of palliative measures, palliative distributions to citizens and non-citizens of Igbesa Kingdom, just to mark his birthday celebration. Kábíyèsí, long may you live. Ẹ bá ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Bí mo ti ṣe ń ṣe ọwọ́ àlàyé yìí, bàbá wa Muyideen Bello náà ni mo fẹ́ kí kábíyèsí olúwa rẹ̀. Bí a ti ṣe ń kí kábíyèsí náà ni mò ń padà sọ́dọ̀ bàbá mi ní Sultan wa Izin fíbi láàdì Yorùbá, oníwàásí àgbáńlá ayé tá a wá wé láwàní rẹ̀ lóṣù tó kọjá lọ́hùn-ún, authorized and ordained by all the ulama of Yorùbá race. Gbogbo àlùfáà ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n wé láwàní fún bàbá wa Fadilatuhu Al-Karim Al-Fadil El-Mubajjal Sheikh Muyideen Ajani Bello, oníwàásí àgbáyé, Sultan Waisin fi biladi Yorùbá. Ẹ bá ń ṣe ṣéèkù.
Ṣéèkù.
Ẹ bá ń ṣe ṣéèkù.
Ṣéèkù.
Ẹ bá ń ṣe ṣéèkù.
Ṣéèkù.
Bàbá, ẹ tún bá ń ṣe ṣéèkù.
Ṣéèkù.
Tàhádù tàhádù.
Bàbá ṣéèkù, wọ́n fẹ́ kí wọn àfa.
Ẹ ṣe déédéé láàrin ara yín.
Wọ́n fẹ́ kí wọn àfa.
Tàhádù tàhádù bainakum duna khulfati.
Ẹnì kan má ṣe tiẹ̀ lọ́tọ̀, àjàmátò rahma nínú ìpéjọ ẹ̀dá ìjọ máa ṣe pọ̀, ibẹ̀ ní kí Ọlọ́run wà.
Akí bàbá wa gbà. Pẹ̀lú gbogbo àwọn ẹ̀ńtọ́rájì wọn.
Ẹ má bínú ọba. Gbogbo ẹni tí bá ń bínú nítorí pé Suleiman ló jọba báyìí. Níjọ́ tó ti jọba tẹ́ a ti pè ní kábíyèsí. Ìwọ tó fẹ́ ara rẹ lẹ́mà tẹ́ ẹ bá jọ dupò, tètè lọ rèé bá ọ sọ fún un pé kábíyèsí, mo gbà, ìwọ lọ́lọ́ yíyà.
Bí a ti ṣe kí bàbá kábíyèsí náà ní bàbá wa oníwàásí àgbáyé ni, oníwàásí àgbáyé ni. Ẹ̀yin àfáwọn tó kù, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Bàbá nìkan la gbà láyè mẹ́yẹn ẹ, bàbá nìkan la gbà láyè níbẹ̀. Àyè wà, àyè wà, àyè wà, ọ̀ya, àyè wà. Ẹ máa bá fún wọn ṣí àlẹ́ yẹn, ẹ dákun torí Ọlọ́run. Àyè kan rẹ̀, àyè kan rẹ̀, ọ̀ya. Masha Allah, Masha Allah, Masha Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.